Mo kí ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ láti agbo àríyá, agbo amúlùdùn tí a ti lọ fi ẹsẹ̀ rájò. Mo sì kí yín káàbọ̀ sí abala tí a ti máa fi ṣe táàbí máa fi káàdì ètò fún tèní. Ìyún náà ní abala bó ṣe lọ, níbi tí àlejò wa tí wọ́n ti máa darapọ̀ fún wa tí a bá ṣàlàyé fún yín. Tí ẹ bá sì rántí, mo ti mú wá sí etí gbọ̀ wá pé abala tí a fi máa ṣe lọ lórí ètò lénìí, ó ní abala bó ṣe lọ, níbi tí àlejò ó ti máa láǹfààní láti bá wa sọ̀rọ̀ lórí ohun tí a tún gbé wá fún ẹ̀yin aráalé fún tèní. Ta ni àlejò wa àti pé iṣẹ́ wo ni wọ́n yàn láàyò, pàápàá jùlọ kí ni tí wọ́n mọ̀ bá wa gbéyẹ̀wò fún tèní? Àlejò wa, orúkọ wọn ni Stephen Adélẹ́yẹ Ògúndòwò. Àwọn ni wọ́n jẹ́ àlejò wa lénìí, tí wọ́n jẹ́ gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀, tí wọ́n sì jẹ́ akọ́mọlẹ́kọ̀ọ́, adánilẹ́kọ̀ọ́, abánimójútó ọ̀pọ̀lọpọ̀ tó bá ti rọ̀ mọ́ ẹ̀kọ́. Ìdí nu tí a ṣe kàn sí wọn láti wá là wá lọ́yẹ̀, láti gbà wá nímọ̀ràn, láti bá wa sọ̀rọ̀ kí gan ní ṣẹlẹ̀ lẹ́ka ti ẹ̀kọ́. Pàápàá jùlọ, wọn ní ẹni tí ò bá lẹ́kọ̀ọ́ oníhùwàkiwà láwùjọ. Tàbá tó ní ká mú wọnú àwùjọ, àwùjọ àti ẹ̀kọ́, kí ni ìyàtọ̀ wọn? Báwo ló ṣe papọ̀ sí? Kí la lè sọ pé ó fà á tó fi jẹ́ pé àwọn tó lẹ́kọ̀ọ́ wọ́n ń wà àwọn ìwà tí ò dáa? Pàápàá jùlọ, ká lè sọ pé àwọn tó wà láwùjọ wọn ò lẹ́kọ̀ọ́ ni, àbí àwọn tó lẹ́kọ̀ọ́ ni ò sí láwùjọ? Yíyan ni wọ́n bá tàn mọ́lẹ̀ sí, tí wọ́n sì wọ́n bá sọ̀rọ̀ lórí rẹ̀ lówùúrọ̀ yìí. Àlejò wa náà ti darapọ̀ mọ́ wa lórí ètò fún tèní, tí ẹ sì máa gbóhùn wọn láìpẹ́ nígbà tí wọ́n máa dárúkọ wọn fún gbogbo ọmọ ibi tí ẹ ti láǹfààní láti wò wá. Wọ́n máa dárúkọ wọn fún yín, ẹ máa láǹfààní láti rí wọn pé àlejò wa náà ti darapọ̀ mọ́ wa lè agbára lénìí. Àlejò wa, a kí yín kú dédé àsìkò yìí, àsìkò yín káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ bá dárúkọ yín, bẹ́ẹ̀ mi ṣe sọ, bóyá orúkọ ara àbí mo dá. Ẹ jẹ́ káwọn ará ilé mọ̀ pé ẹ wà pẹ̀lú wa lórí ètò lénìí. Ẹ bá dárúkọ yín àti iṣẹ́ tí ẹ yàn láàyò.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ògúndọ́pọ̀ Stephen. Mo jẹ́ ọ̀gá olùkọ́ tí àwọn èèyàn pè ní head of. Mo sì jẹ́ ẹni tó jẹ́ tó máa ń fún àwọn olùkọ́, wọn tó máa ń ṣe sẹ́mínà, tó máa ń ṣe olùkọ́. Mo tún jẹ́ ẹni tó tún kọ ìwé fún àwọn ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo yan iṣẹ́ olùkọ́ ní ààyò, iṣẹ́ tí mo ṣe nìyẹn.
Ẹ ṣeun àlejò wa bí ẹ ṣe darapọ̀ mọ́ wa ní orí ètò yìí, pàápàá jùlọ láti yànnàná ohun tí a mú wá sójú ìwòran àwọn èèyàn wa, pàápàá jùlọ sétí gbọ́ wọn, láti là wọ́n lọ́yẹ̀ nípa ètò ẹ̀kọ́, pàápàá jùlọ nípa àwùjọ. Ẹ̀ẹ́dá mọ̀ pé wọ́n ní ayé ti wọnú àwùjọ, àwùjọ ti wọnú ayé, pàápàá jùlọ àwùjọ ló ń lọ sílé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ ló ń kọ́ àwùjọ. Tá a bá ní ká wò nípa ètò ẹ̀kọ́, ká kọ́kọ́ ti bẹ̀rẹ̀ torí àkókò wa. Nípa ètò ẹ̀kọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ìjọba ní òwúrọ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé ibẹ̀ la ti máa ń béèrè béèrè gbẹ̀yìn, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi eléyìí ṣe àkọ́kọ́ lónìí. Lẹ́ka ètò ẹ̀kọ́, pẹ̀lú àlàkalẹ̀ tíjọba máa ń là kalẹ̀ ní ọdọọdún, ìyẹn tí a mọ̀ sí bọ́jẹ́ẹ̀tì, ǹjẹ́ ẹ̀yin wò pé lẹ́ka ètò ẹ̀kọ́, iye tí wọ́n gbé kalẹ̀ fún ètò ẹ̀kọ́ nínú bọ́jẹ́ẹ̀tì orílẹ̀-èdè wa fún tọdún yìí, ǹjẹ́ ó tó? Àti pé tó bá tó, kí ni nǹkan tẹ́ wò pé ó yẹ kí wọ́n tún ṣe láti rí dájú pé ó kún kẹ́kẹ́ tó ojú òṣùwọ̀n gẹ́gẹ́ bí tá bá fi sí ẹgbẹ́ àwọn ti ilẹ̀ òkèèrè?
Ẹ ṣé atọ́kùn. Ìbéèrè tí ẹ béèrè nípa ìṣúná ìjọba ṣe fún ètò ẹ̀kọ́, bóyá ó tó àbí tó, àbí ìbéèrè tí ẹ béèrè kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe rí, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, àwọn ìjọba wọn gbìyànjú o lórí ètò ẹ̀kọ́, most especially ní ti àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìjọba wọ́n ń gbìyànjú. Ẹ jẹ́ ká gbóríyìn fún wọn, ṣùgbọ́n ó ìkù díẹ̀, a fẹ́ kí ìjọba kan tún ṣe sí i. Ìṣúná owó tí wọ́n là kalẹ̀ fún ètò ẹ̀kọ́ kò tó, kò tó rárá, ṣùgbọ́n ìjọba ń gbìyànjú. Màá dẹ̀ ṣe àlàyé. Ẹ bá wo àwọn iléèwé àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ lọ sí iléèwé míì tó jẹ́ pé àwọn ọmọ kò sí àga tán fẹ́ fi jòkó. Ẹ lọ sí iléèwé míì, ẹ wo ilé akẹ́kọ̀ọ́ níbi tá kó àwọn akẹ́kọ̀ọ́ sí.
Yàrá kàwé wọn.
Kò dáa. Ẹ lọ sí iléèwé míì, ẹ rí pé àwọn ọmọ tó wà ní kíláàsì kọ̀ọ̀kan wọ́n pọ̀ ju iye àwọn ọmọ tó yẹ kó wà lọ. Àwọn irú àwọn nǹkan báyìí, a fẹ́ kí ìjọba wa ká bá wa dá sí i.
Irú tí ọmọ bá ti pọ̀ jù ní kíláàsì kan, akẹ́kọ̀ọ́ kò ní ráyè gbọ́ olùkọ́ dáadáa. Ìyẹn jẹ́ bí kan. Tàbí tí ọmọ ò bá ríbi jòkó dáadáa, kó jòkó, kó ríbi kọ́wọ́lé, kó dẹ̀ ríbi kọ̀wé, ó ṣeé ṣe kí ọmọ yẹn kó má lè kọ́ ẹ̀kọ́ dáadáa. Ní ibẹ̀ yẹn, kí àwọn ìjọba kan gbìyànjú láti pèsè àwọn àga tá máa fi jòkó. Yàtọ̀ sí eléyìí, ẹ rí i pé àwọn olùkọ́ tó tún ń kọ́ akẹ́kọ̀ọ́, ó yẹ kí ìjọba kan ṣe ètò láti máa tún wọn kọ́, torí ayé ti yàtọ̀ sí tàtijọ́, ayé ti yàtọ̀. Gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé tó yẹ ká máa fi kọ́ àwọn ọmọ, kí ìjọba kan tún pèsè ẹ̀. Tá bá lè ṣe gbogbo eléyìí, ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ á múnádóko ju bó ṣe wà jù tẹ́lẹ̀ lọ.
Ẹ ṣeun àlejò wa pẹ̀lú bí ẹ ṣe bá wa ṣe àgbékalẹ̀ àti àgbéjáde, pàápàá jùlọ ti ẹgbẹ́ oríyìn nígbà tí ẹ sọ pé àwọn ìjọba ń gbìyànjú. Bákan náà tí ẹ tún pè wọ́n ṣàkíyèsí, ẹ wá jẹ́ kí a tún ti bí wò ó. Wọ́n ní àwùjọ tí ẹlẹ́kọ̀ọ́ bá ti pọ̀, ó yẹ kí ìwà dáadáa pọ̀ ńbẹ̀, pàápàá jùlọ wọ́n ti lẹ́kọ̀ọ́. Fún ìdí èyí, ó yẹ kí àwùjọ wọn máa dàgbà. Tá bá ní ká wo pàápàá ilé ẹ̀kọ́ àbí ètò ẹ̀kọ́ lákòókò yìí, ṣé ká sọ pé àwọn tí, gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe jẹ́ ọ̀kan lára àwọn tó máa ń gba àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ gangan tán kọ́ àwọn ọmọ, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ọ̀kan lára àwọn tó máa ń ṣe ìdámọ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, ṣé á sọ pé àwọn púpọ̀ àwọn tí wọ́n jẹ́ olùkọ́ lákòókò yìí níbi tá a lòdì lórílẹ̀‐èdè yìí, ṣé á sọ pé wọn ò kójú òṣùwọ̀n tó ni, àbí bẹ́ẹ̀ ṣe sọ pé bóyá àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ kó máa wáyé lóòrèkóòrè ni ò tó ni? Torí tí ẹ̀yin náà bá wò ó, tí ẹ bá gbàgbé, láìpẹ́ yìí ní Ìkòròdú nípínlẹ̀ Èkó láti rí arábìnrin kan tó ń fi ìfọ́tí kọ́ ọmọ ọdún 3. Kí ló lè fà á kí nǹkan báyìí máa ṣẹlẹ̀? Ṣé ká sọ pé bóyá olùkọ́ kò lẹ́kọ̀ọ́ tó ni, àbí inú ń bí, àbí kò mọ bọ́n ṣe kọ́ ọmọ? Kí ló fà á tí irú àwọn ìwà yìí tí ó fi ń wáyé? Torí èyí tó ṣẹlẹ̀ yẹn ni Ọlọ́run ní kí ó jáde sí gbogbo ayé ní ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ ni ò ṣe dáadáa tó. Kí lẹ rò pé ó fà eléyìí?
Ẹ ṣe olótùú. Àwọn nǹkan tó fa nǹkan yìí ló pọ̀. Màá ṣe àyànná ẹ̀ fún yín ní níkọ̀ọ̀kan. Tẹ́ bá wò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ìjọba kó tó lè gba èèyàn sí iṣẹ́ olùkọ́, ẹ lọ sí ilé ìwé tó jẹ́ tàwọn olùkọ́, ní grade àbí college of education. Tẹ́ bá parí ní college of education, tẹ́ bá fẹ́ lọ sí ilé ìwé gíga, education lẹ máa lọ ṣe. Bẹ̀tẹ̀ bá wo nísìnyí, àwọn èèyàn wọn fi bẹ́ẹ̀ lọ ṣe education mọ́. So ẹ rí pé gbogbo àwọn tó yan iṣẹ́ olùkọ́ láàyè, kì í ṣe gbogbo wọn ló kójú òṣùwọ̀n. Lára wọn, wọn ṣe education. So ẹni tí ò bá ṣe education, tí ò lọ sí ilé ẹ̀kọ́ olùkọ́, kò ní mọ àwọn bó ṣe máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ dáadáa. Irú fọ́nrán tó jáde lọ́jọ́sí tí a rí olùkọ́ tó ń na ọmọ kékeré, tẹ́ bá lọ ṣèwádìí irú olùkọ́ bẹ́ẹ̀ yẹn, ó lè má lọ sí college of education. So àsìkò tá a wà yìí, ẹ rí pé torí pé kò síṣẹ́ nígboro, ẹlòmíì àìríṣẹ́, nígbà tí ò ríṣẹ́ ló fi wá wò pé kàkà tó máa fi jòkó sílé, òun á kúkú máa ṣe iṣẹ́ olùkọ́. So ọ̀pọ̀ ènìyàn tó wà ní iṣẹ́ olùkọ́ nísìnyí, wọn à kọ́, wọn à ṣe akẹ́kọ̀ọ́ olùkọ́, wọn à lọ sí college of education. Ẹlòmíì BSc ló ní, ẹlòmíì OND ló ní, ẹlòmíì HND ló ní. Bẹ̀ẹ̀ torí pé kò síṣẹ́ ní gbogbo wọn fi sá wá sí ilé ìwé láti máa kọ́ àwọn ọmọ. Kò dẹ̀ sí ẹni tó máa wá láti ẹni tó ní OND àbí HND tí ò kọ́, tí ò lọ sí ilé ìwé àwọn olùkọ́, kò lè dàbí, torí àwọn tó lọ sí ilé ẹ̀kọ́ olùkọ́, wọ́n kọ́ wọn dáadáa bá ṣe máa kọ́ àwọn ọmọ. So àwọn kan tó fà á tí àwọn èèyàn tó jẹ́ pé tán pera wọn ní olùkọ́, tán pera wọn ní tíṣà, bẹ́ẹ̀ wọ́n lọ sí college of education, àwọn kan tó fà á tí wọ́n fi lè kọ́ ọmọ dáadáa nìyẹn. Now, irú ẹni tó bá mọ̀ yìí pé òun fẹ́ máa ṣe akẹ́kọ̀ọ́, Tí ò dẹ̀ lọ sí College of Education, ibi tí ìwúlò ìdánilẹ́kọ̀ọ́ tó fi jáde nìyẹn. Ẹni tí ò bá ṣe education, ó yẹ kó lè máa lọ sí ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè. Á máa kọ́ ẹ̀kọ́ tó lè máa fi kọ́ àwọn ọmọ dáadáa. Èmi ti rí ẹni tó jẹ́ pé kò lọ College of Education, ṣùgbọ́n ó ń lọ sí ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi, bó ṣe ń lọ sí ilẹ̀ Nàìjíríà, tó ń lọ sí òkè òkun, tó ń lọ sí oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́. And nígbẹ̀yìn, irú ẹni bẹ́ẹ̀ ó perégedé, ó lè kọ́ àwọn ènìyàn dáadáa. So ìmọ̀ràn mi ni pé ẹni tó bá mọ̀ pé òun ò lọ sí ilé ìwé àwọn akẹ́kọ̀ọ́ tá à ń pè ní College of Education, ṣùgbọ́n tó yan iṣẹ́ tíṣà, tó yàn láàyò, kó lọ kọ́ ẹ̀kọ́ sí i, kó lọ kọ́ ẹ̀kọ́ sí i. Tó bá kọ́ ẹ̀kọ́ sí i, á lè kọ́ àwọn ọmọ dáadáa.
Ẹ ṣeun, adúpẹ́ àlejò wa. Ẹ jẹ́ ká wo ìpele kan nínú ètò ẹ̀kọ́ tí wọ́n ń pè ní ìbáwí. Ìbáwí jẹ́ ọ̀nà tí a fi ń pe àkíyèsí ẹni tó ṣe àṣemáṣe padà wá sí ojú ọ̀nà. Àmọ́ tí a bá wo àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ ayé òde òní, kò fọwọ́ sí ìbáwí kan tí wọ́n ń pè ní lílo ẹgba láti bá ọmọ iléèwé wí nígbà tó bá ṣe àṣìṣe, bóyá àṣìṣe nínú ètò ẹ̀kọ́ rẹ̀ ni àbí àṣìṣe nínú ìwà híhù rẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó ti jẹ́ ẹni tí ó ti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí àti ìmọ̀ òye, ìhà wo lẹ kọ sí ètò ìbáwí ní ilé ẹ̀kọ́, bóyá láti lo ẹgba ni o àbí láti má lo ẹgba, pàápàá ní ìpele tí ètò ẹ̀kọ́ dé láyé òde òní, ìhà wo lẹ kọ sí?
Ẹ ṣé, olóòtú. Ẹ ṣe rí ètò ká máa fi ẹgba bá ọmọ wí. Ẹni tí ò bá yan iṣẹ́ olùkọ́ láàyò, ó máa ṣe agbára lò. Ṣé ẹ rí ọ̀rọ̀ ìbáwí láyé àtijọ́, tí ọmọdé bá ṣe nǹkan tí ò dáa, òbí ẹ̀ á mú wá sílé ìwé, wọ́n á bá wí láyé àtijọ́. Ṣùgbọ́n láyé tá a wà yìí, tẹ́ ẹ bá bá ọmọ wí, òbí gan ló máa wá sí ilé ìwé tó máa wá bá yín jà. Ẹ rí i pé àwọn òbí, ipa tán kó ní pé ká bá ọmọ wí, ipa yẹn ó kù díẹ̀ káàtó. Gbogbo àwọn òfin tá à ń gbé wá láti òkè òkun, má fọwọ́ kan ọmọ mi, má fọwọ́ kan ọmọ mi, má nà ọmọ mi, má ṣe gbá, má ṣàwo, ó ti fún àwọn òbí, ó fún wọn ní, mi ò mọ bí mo ṣe lè sọ, confidence pé ká má nà ọmọ wọn.
Àfojúdi.
Torí eléyìí, ó wá jẹ́ kí ìwà ìbàjẹ́ ó jẹ́ kó pọ̀ láwùjọ. Láyé àtijọ́, tí ọmọ ò bá ṣe dáadáa, wọ́n máa mú ọmọ yẹn lọ sílé ìwé nì pé ká kí olùkọ́ kó bá wí. Nígbà táwa ìta wà nílé ìwé, tá a bá ṣe nǹkan tí ò dáa, tóbi wá sọ pé màá lọ sọ fún olùkọ́ ẹ, ẹ̀rù bá ti máa bà wá. Ṣùgbọ́n láyé ìsìn kò sí ń bẹ̀. Tẹ́ bá na ọmọ, tẹ́ bá bá ọmọ wí, ọmọ á lọ sọ fún òbí nílé, òbí á wá sí ilé ìwé, á máa bá tíṣà jà. Ìmọ̀ràn mi ni pé torí àwọn tí tán wà ní ilé ìwé nísìnyí, kì í ṣe gbogbo wọn ló kọ́ iṣẹ́ akẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá sọ fún wọn kán lo ẹgba, wọ́n á sì lò. So òfin kò gbà wá láàyè láti jẹ́ kí olùkọ́ kó máa lo ẹgba, torí tí wọ́n bá tẹ́ bá fún wọn láyè pé kán máa lo ẹgba, wọ́n á sì lò. Tá bá dẹ̀ ti sì lò, òfin ò gbà wá láyè bẹ́ẹ̀ o. That is a child abuse. Ẹni tó bá dẹ̀ na ọmọ, tó fún ọmọ ní egbò lára, irú olùkọ́ bẹ́ẹ̀ á fojú winá òfin. So èmi ò fọwọ́ sí wípé kí olùkọ́ kó máa na ọmọ, kó máa fi ẹgba bá ọmọ wí, ṣùgbọ́n a lè fi ọ̀rọ̀ ká fi bá ọmọ wí, ká fi ọ̀rọ̀, kì í ṣe gbogbo ẹ̀ lẹ́gba, ọ̀rọ̀ a lè fi bá ọmọ wí. Tá a bá fọ̀rọ̀ bá ọmọ wí, wọ́n á gbọ́.
Ẹ ṣeun àlejò wa pẹ̀lú bí ẹ ṣe bá wa tú kalẹ̀ tí ẹ sì yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá jí káwò ni wọ́n ní tí àwùjọ bá ti ń dàgbà, tí àwọn ẹlẹ́kọ̀ọ́ ń pọ̀ ńbẹ̀, ó yẹ kí ayé máa dẹrùn sí ni. Ṣùgbọ́n láwùjọ wa lénìí, a rí i pé àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ ju ti ayé ọjọ́ òun lọ.
Ẹ̀kọ́ ń dàgbà sí i, ìmọ̀ òye ń pọ̀ sí i, pàápàá jùlọ ohun amáyédẹrùn tí a mọ̀ sí tí a lè fi ṣe ẹ̀kọ́, ètò ẹ̀kọ́, gbogbo ẹ̀ náà ló ti wà, ṣùgbọ́n àwùjọ wa ó rí bákan. Ṣé àní ẹ̀kọ́ táwọn èèyàn wa ń kọ́ yìí, wọn ò ṣàmúlò ẹ̀ ní, àbí bí wọ́n ṣe ń kọ́ gan ni wọ́n fi ń ṣe ìpalára fún àwùjọ? Torí tá a bá ní ká wò ó bí àpẹẹrẹ, a ní àwọn tó yẹ pé wọ́n wà nílé ìwé gíga tí wọ́n kẹ́kọ̀ọ́, tí wọ́n mọ̀ ọ́n, ṣùgbọ́n gbà tí wọ́n dé, bóyá torí àìríṣẹ́ àbí nǹkan kan, wọ́n wọnú iṣẹ́ míì, ẹ̀kọ́ tí wọ́n sì kọ́ náà tó fi ní àwùjọ lára. Kí lẹ rò pé yóò fà á tó fi jẹ́ pé àwọn tó lẹ́kọ̀ọ́ gan ló pọ̀ jù náà àwọn tó ń da àwùjọ láàmú lásìkò tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀?
Nǹkan tó fà á pọ̀. Kẹ́rí ní àsìkò tá a wà yìí, àwọn ẹ̀rọ ìgbàlódé ó ṣe ìrànwọ́ tó pọ̀ gan fún ètò ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwa ìta wà nílé ìwé gíga, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ ẹgbẹ́ wa tó jẹ́ pé arẹ́lòmíì tó ṣe WAEC lẹ́ẹ̀mejì mẹ́ta kó tó parí, kó tó lè ní
àṣeyọrí lórí ẹ̀.
Lọ sí yunifásitì, iléèwé gíga. Ṣùgbọ́n lásìkò yìí, ẹ rí i pé ẹ̀rọ ìgbàlódé ó ṣe ìrànwọ́ púpọ̀ fáwọn ọmọ. Ẹ rí i pé táwọn ọmọ bá jòkóó tó bá kàwé pẹ̀lú gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé tó wà, íńtánẹ́ẹ̀tì, ayélujára, kò sí nǹkan tẹ́ ẹ̀ wá tẹ́ ẹ̀ ní rí ńbẹ̀. Kò sí nǹkan tẹ́ ẹ̀ wá tẹ́ ẹ̀ ní rí ńbẹ̀. Irú àwọn tó ń gbé ní ibi tí ayélujára wà, tí iná dẹ̀ wà, àwọn yẹn wọ́n ní àǹfààní láti perégedé nínú ẹ̀kọ́ wọn ju àwọn tó wà ní ibi tí ò sí ayélujára. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wò, ẹ́ rí pé ìdánwò kan náà náà máa kọ. Ilé ẹni tó ń gbé ní ìlú tí ò sí iná sìn àtẹni tó ń gbé ní ìlú tí iná wà, ìgbà tí àsìkò ìdánwò bá dé, nǹkan kan náà náà jọ máa ṣe o. Ẹni tó ń gbé ní ibi tí ò sí iná tó bá dé iléèwé girama, ó máa ṣe WAEC. Ẹni tó ń gbé ní ibi tí iná wà tó ní àǹfààní àti lo ayélujára, WAEC náà ló máa ṣe, kò sí yàtọ̀ tó wà bẹ́ẹ̀. So ẹ rí pé àwọn tó ń gbé ní ibi tí iná wà, àwọn tó ń gbé níbi tí ẹ̀rọ ayélujára wà, wọ́n ní àǹfààní láti perégedé ju àwọn tó ń gbé níbi tí ò sí iná lọ. Ibi tí àwọn ìjọba tá ti máa ran àwọn ènìyàn lọ́wọ́ nìyẹn. Irú ilé ìwé sìn tí ò sí iná, kan fi iná síbẹ̀. Irú àwọn ìgbèríko tí ò sí iná, tí ò sí ẹ̀rọ ayélujára, kan fi síbẹ̀. Torí bá lè ṣe bẹ́ẹ̀, àwọn tó máa lọ ṣe ìdánwò, nǹkan kan náà ló máa ṣe.
Ẹ ṣeun, adúpẹ́. Tá a bá wo àlàkalẹ̀ ìdàgbàsókè ètò ẹ̀kọ́, pàápàá fún àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè yìí, ọlọ́dún 6 ni wọ́n pè é. Èròǹgbà ìjọba sì ni pé tí wọ́n bá parí ọdún 6 ọ̀hún, wọ́n lọ darí sí ilé ẹ̀kọ́ girama. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkó fi òfin kan léde pé ètò ẹ̀kọ́ ìmọ̀ èdè Yorùbá ó ti di túláàsì fún ẹnikẹ́ni ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti ṣe ìdánwò rẹ̀ kó tó lè sọdá sí ilé ẹ̀kọ́ girama. Bákan náà ni ètò ẹ̀kọ́ àṣeyọrí nínú ìmọ̀ èdè Yorùbá ó ti di túláàsì fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá sílé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti ìpínlẹ̀ Èkó láti pegedé nínú ètò ẹ̀kọ́ ọ̀hún kó tó wọ ilé ẹ̀kọ́ gíga kan ní ìpínlẹ̀ Èkó. Ìbáà ṣe ẹ̀kọ́ yòówù tó ní ṣe, bó tiẹ̀ jẹ́ sáyẹ́ǹsì ni. Ẹ má bínú, ǹjẹ́ kí lẹ ti ṣe rí sí?
Ó dáa gan-an, ó dáa. Tẹ́ bá wo àwọn orílẹ̀-èdè tó ṣe dáa bíi China, bíi Japan, èdè abínibí náà fún wọn. Tẹ́ bá rí nígbà tí àwa tá a wà ní kékeré, èdè abínibí náà fi kọ́ wa. Ṣé rí èdè abínibí, ó dáa ká máa fi kọ́ ọmọ. Tọ́ bá fi èdè abínibí tó fi kọ́ ọmọ, á jẹ́ kí ọmọ yẹn, á jẹ́ kó lè kó yé dáadáa. Irú èrò tí Lagos State náà ṣe yẹn, èrò dáadáa ni. Ẹni tó bá ń gbé l'Ékòó, Èkó ilẹ̀ Yorùbá ni.
Oǹdó ilẹ̀ Yorùbá ni. Gbogbo àwọn South West, ilẹ̀ Yorùbá ni. Ẹni tó bá ń lọ sí ilé ìwé ní ilẹ̀ Yorùbá, ó yẹ kó kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá dáadáa. Tẹ́ ẹ bá fi kọ́ wọn, á yé wọn ju èdè Gẹ̀ẹ́sì lọ. Tẹ́ ẹ bá wo àwọn orílẹ̀-èdè tó ń ṣe dáadáa bíi China, bíi Japan, èdè abínibí tí gbogbo wa mọ̀ sí mother tongue, òun náà fi kọ́ wọn. Irú ìgbésẹ̀ tí ìjọba Èkó gbé yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Irú àwọn ọmọ wa ń sìn tó jẹ́ ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá ń sìn tí ò lè ka Yorùbá, àwọn ọmọ Yorùbá tí ò lè sọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tí ò tiẹ̀ rántí ilé. Ìgbésẹ̀ tí ìjọba gbé yẹn, ó dáa lọ́pọ̀lọpọ̀. A lè rí àwọn tó jẹ́ kì í ṣe Yorùbá, ṣùgbọ́n torí ìgbésẹ̀ tí ìjọba gbé yẹn, wọ́n ti ń kọ́ èdè yẹn, wọ́n dẹ̀ ń ṣe dáadáa bẹ́ẹ̀. So ìgbésẹ̀ tí ìjọba gbé yẹn, ìgbésẹ̀ tó dáa ni.
Àlejò wa, ètò ẹ̀kọ́ ń dàgbàsókè, àwùjọ sì ń bàjẹ́. Ṣé ká ní ojú tó ń là nípa ti ẹ̀kọ́ ti ìgbàlódé ló ń ba àwùjọ jẹ́ ni, àbí ètò ẹ̀kọ́ tí wọ́n mú wá tó yàtọ̀ sí bí ó ṣe yẹ kí a máa kọ́ àwọn ọmọ ló ń ba àwùjọ jẹ́?
Ètò tó mú wá, kílẹ̀ wí?
Aha, ẹ jẹ́ kí n tún mú kí ẹ lè ṣàlàyé, kẹ́ ẹ lè farabalẹ̀ gbọ́ mi. Ètò ẹ̀kọ́ ń dàgbà sí lórílẹ̀‐èdè yìí, gbogbo wa la mọ̀ pé ètò ẹ̀kọ́ ń dàgbà sí, ó ń gbèrú sí bí wọ́n ṣe ń kọ́ ọmọ lọ́dún tó lọ kọ́ náà ṣe ń kọ́ ọmọ lọ́dún yìí. Ètò ìmọ̀ ẹ̀rọ ń dàgbà sí, bí a ṣe ń kẹ́kọ̀ọ́, ìwọ̀nba àwọn tó ń kẹ́kọ̀ọ́ láyé ìjọ́un ó yàtọ̀ sí bí a ṣe ń kẹ́kọ̀ọ́, àwọn tó ń kẹ́kọ̀ọ́ ti pọ̀ láyé òde òní. Ṣùgbọ́n bí àwọn tó ń kẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n ti mọ̀ nípa ẹ̀kọ́, bí wọ́n ṣe ń pọ̀ sí níwà ìbàjẹ́ ń pọ̀ sí láwùjọ. Kí lẹ rò pó fa eléyìí?
Àwọn nǹkan tó fà á ó pọ̀. Ara ẹ̀ ni mo ti yànnà tẹ́lẹ̀ yẹn. Irú tọ́mọ bá ṣe nǹkan tí ò dáa, ẹ̀ fẹ́ ká bọ́ ọmọ wí, ó pẹ̀lú nǹkan tó ń fà á. Èkejì, àwọn ọmọ tó yẹ kó wà nílé ìwé, wọn à sí nílé ìwé. Ọmọ tó yẹ kó wà nílé ìwé tí ò sí nílé ìwé, irú ọmọ bẹ́ẹ̀ ó máa jẹ́ ìnira fún society. Irú ọmọ bẹ́ẹ̀ torí kò lọ sí ilé ìwé. Àwọn kan tó máa ń fà á ní irú olùkọ́ tí ò kọ́ ọmọ dáadáa, olùkọ́ tó ń bú ọmọ ní inú kíláàsì, tí ò fa ojú ọmọ rárá, irú ọmọ bẹ́ẹ̀ àti kó kẹ́kọ̀ọ́ kò ní fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́. So tó bá ti rí ọmọ tí ò fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́ tí olùkọ́ ò dẹ̀ fà á mára, irú ọmọ bẹ́ẹ̀ kí la fẹ́ kó jẹ́ ní society? Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ló máa ń di oríṣiríṣi, àwọn ló ń di agbèrò, àwọn ló ń di adigunjalè, nítorí pé olùkọ́ ò fà wọ́n mára, nítorí pé ọmọ tó fẹ́ wá sí school tí ò ríbi jòkó, kò ríbi jòkó, kò sága, tójò bá ń rọ̀, òrùlé ó ń jò, irú ọmọ bẹ́ẹ̀ school kò ní yá lára àti kó wá. Àwọn nǹkan tó ń fà á nìyẹn. Irú ọmọ tó jẹ́ pé tó bá lọ sílé ẹ̀kọ́, tí ọdún bá parí, ó fail, kò dẹ̀ sí ọ̀rọ̀ ìyànjú láti ọ̀dọ̀ olùkọ́ àbí ìjọba láti ran irú ènìyàn bẹ́ẹ̀ lọ́wọ́. Irú ọmọ bẹ́ẹ̀ wọ́n máa di nuisance sí society ni. Ṣùgbọ́n tá a bá ṣe ẹ̀kọ́ pẹ̀lú iṣẹ́ ọwọ́ papọ̀, ẹ̀kọ́ àti iṣẹ́ ọwọ́ papọ̀, tó jẹ́ pé tó bá jáde, mo rántí nígbà tí mo wà nílé ìwé girama, níbi tí mo ti jáde, à ń ṣe wood work, à ń ṣe metal work, à ń ṣe electronics.
Tá a mú wọnú ara.
Ọmọ tó bá jáde nílé ìwé girama nígbà yẹn, tí ò bá lọ kọ́ṣẹ́ míì mọ́, tó bá jẹ́ wood work yẹn, á lè ṣe carpenter. Tó bá jẹ́ electronics ló ṣe ní ilé ìwé girama, irú ènìyàn bẹ́ẹ̀ á lè ṣe electrician. So irú kan báyìí, ó yẹ ká gbé padà wá sí ẹ̀kọ́ wa. Kò yẹ ká jẹ́ kó lọ nínú ẹ̀kọ́ girama ní secondary school. Ó yẹ ká rí wood work, ó yẹ ká rí metal work, ó yẹ ká rí catering, ó yẹ ká rí oríṣiríṣi iṣẹ́ ọwọ́. Irú wọn ṣe ní WAEC báyìí, ṣùgbọ́n àwọn ilé ẹ̀kọ́ gíga mélòó ló ní gbogbo àwọn irinṣẹ́ wọ̀nyẹn? Wọn ní. Tẹ́ ẹlòmíì báyìí, tẹ́ bá ní pé kó lọ ṣe wood work, Kò sẹ́ni tó fẹ́ kọ́ wọn, kò dẹ̀ sí irinṣẹ́ tó fẹ́ fi kọ́ wọn. So irú àsìkò yìí là ń sọ fún ìjọba, irú àsìkò yẹn kó padà wá kí àwọn ọmọ kan máa ṣe woodwork, metal work, catering, tailoring, photographic, video. Tá bá ń ṣe, ẹni tó bá ṣe tán ní secondary school, tọ́lọ́ bá fún ní àǹfààní ipe kó lọ sí ilé ìwé gíga, á lọ. Tí ò tọ́lọ́ ò bá dẹ̀ fún ní àǹfààní àti lọ sí ilé ìwé gíga, ìwọ̀nba tó ti kọ́ yẹn, ẹ rí i pé á lè fún ara ẹ̀ lóúnjẹ.
Àlejò wa,
ṣe bẹ́ẹ̀ á dáa.
Torí ìjọba àkókò tí ó ti ń sáré tètè, wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa ní inú ilé agbára lọ́hùn-ún. Lálàfo ìṣẹ́jú kan, a mọ̀ pé kò sí tí ó dáa tí kò ní ìdàkejì, bó ṣe jẹ́ pé ètò ẹ̀kọ́ tí wọ́n mú wá fún wa tí kò kí ń ṣe tiwa, ó ní ìdàgbàsókè tó mú bá wa tó sì tún ní ààyè ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ nǹkan mo fẹ́ lọ. Ibi tí mo fẹ́ kí ẹ sáré bá wa lọ lálàfo ìṣẹ́jú kan sí kejì ni pé olùkọ́, kí ni àmọ̀ràn tí kí ni àwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀ tí wọn ò tí ì mọ̀ lákòókò yìí? Mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn olùkọ́. Àwa tí a jẹ́ òbí ńlé, kí làwọn nǹkan tó yẹ ká mójútó láti ran àwọn olùkọ́ lọ́wọ́ láti jẹ́ kí ọmọ lẹ́kọ̀ọ́? Lálàfo ìṣẹ́jú kan, ẹ bá mójútó. Ẹ̀kẹta ni pé àwọn ilé ìwé, bóyá ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ àbí ti girama àbí ti ilé ìwé gíga, kí làwọn nǹkan tó yẹ kí wọ́n máa ṣe gẹ́gẹ́ bí òfin láti jẹ́ kí àwọn máa lẹ́kọ̀ọ́ tó pé àti tó yẹ láti lè wúlò fáwùjọ?
Ìmọ̀ràn mi ni wípé gẹ́gẹ́ bí ọ̀gá àgbà olùkọ́, ìmọ̀ràn mi ni wípé àwọn tó bá yan iṣẹ́ olùkọ́ láàyò kán lọ wá ìmọ̀ sí i, torí àsìkò tá a wà yìí, àsìkò ayélujára, technology la wà yìí. Tẹ bá dé iléèwé aládàáni míì, wọ́n á fi chalk kọ nǹkan sójú bọ́ọ̀dù mọ́, interactive board náà ń lò. So ká lọ wá ìmọ̀ kún ìmọ̀. Ìmọ̀ràn mi fún ìjọba ni pé ká ran àwọn iléèwé kéékèèké, ká ràn wọ́n lọ́wọ́. Àwọn tí ò bá ní àga tó, kán fi àga sí, kán ṣe iléèwé yẹn, kán ṣe lẹ́ṣọ̀ọ́ tó jẹ́ pé tọ́mọ tó bá wá sí iléèwé, inú ẹ̀ á dùn. Fún àwọn òbí, ẹ jẹ́ kí a gba olùkọ́ kó bá ọmọ wa wí. Ẹ jẹ́ ká fi àyè fúnlẹ̀ fún olùkọ́ kó tọ́ ọmọ wa sọ́nà. Yorùbá ní pé ojú méjì àbí ojú mẹ́rin ló bí ọmọ, igba ojú ló ń wò ó. Kò sí ẹni tó lè sọ pé òun nìkan lòun fẹ́ máa tọ́ ọmọ òun. Ẹ jẹ́ kí ẹ̀ka bá bá ọmọ wa wí, ẹ jẹ́ ká máa fi sùúrù sí i, kí òbí kó má máa wá sí iléèwé wa máa bá tíṣà jà. Àwọn tíṣà náà kán fi sùúrù, kán fi ṣe, kán fa àwọn akẹ́kọ̀ọ́ mọ́ra. Àsìkò tẹ́ bá fa akẹ́kọ̀ọ́ mọ́ra, ẹ̀yin gan iṣẹ́ yín á jẹ́ kí iṣẹ́ yín yá. Tẹ́ bá fa akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, tẹ́ bá fa akẹ́kọ̀ọ́ mọ́ra tó jẹ́ pé ojoojúmọ́ ẹgbàá ṣá, akẹ́kọ̀ọ́ á sá lọ, ẹ̀ẹ́dẹ̀ ní ráyè kọ́ wọn dáadáa. So ìmọ̀ràn mi ni pé kí olùkọ́ kó fa àwọn akẹ́kọ̀ọ́ mọ́ra, kí òbí náà kó ṣe sùúrù, ká lè jẹ́ kí olùkọ́ kó kọ́ ọmọ wọn dáadáa.
Ẹ ṣeun gan ni àlejò wa Stephen Adeleye tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò fún lè tèní, tí ẹ ti bá wa pé gbogbo àwọn òbí, olùkọ́ àti àwọn aláṣẹ ilé ìwé kọ̀ọ̀kan tẹ́ ti bá wa pè wọ́n ṣàkíyèsí. Ẹ ní wọ́n ní yìnyín kẹ́ni lè ṣe mí, àmọ́ rírì pé a pè yín, ẹ jẹ́ wa àjíǹde ara máa jẹ́. Lórúkọ èmi àti Bímbọ́ Ògúngbè àti gbogbo àwọn aláṣẹ iléeṣẹ́ yìí láàlú yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣé tí ẹ bá tàn mọ́lẹ̀ sí ètò ẹ̀kọ́ àti àwùjọ láti jẹ́ kí orílẹ̀-èdè wa, àwùjọ wa àti ìjọba ìbílẹ̀ wa kó lè gbèrú sí, pàápàá jùlọ nílànà ti ẹ̀kọ́. Ẹ ṣeun, àkìyín àkú àtòtòlù látàárọ̀.
Ẹ ṣeun.
Àjíǹde ara máa jẹ́ wa. A lérò pé tá a bá tún kàn sí yín lọ́jọ́ míì láti darapọ̀ mọ́ wa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run á jẹ́ kí a pàdé láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Ẹ̀yin aráalé, mo lérò pé àlejò wa Stephen Adeleye ti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ láti ọ̀dọ̀ wọn, pàápàá jùlọ àwa tá a jẹ́ òbí inú ilé. Wọ́n ti sọ àwọn tó yẹ ká ṣe láti fààyè lẹ̀ fáwọn olùkọ́. Àwa tá a jẹ́ olùkọ́ náà, wọ́n ti là wá lọ́yẹ̀ láti kẹ́kọ̀ọ́, láti fi ìmọ̀ kún ìmọ̀, pàápàá jùlọ àwa tí a jẹ́ ìjọba. Gbogbo ibi tí a yẹ kù sí, wọ́n ti sọ fún wa. Ẹ jẹ́ kí a mójútó bẹ́ẹ̀. Ọlọ́run tó ti ń bá wa ṣe é, àmọ̀ pé ń gbìyànjú, àmọ̀ pé adìẹ yín làágùn, ṣùgbọ́n ibi tó kù sí òun, bóyá ká tù yẹ adìẹ kí a lè rí dájú pé a mójútó gbogbo tó yẹ ká mójútó. Ṣe gan ni. Lórúkọ gbogbo àwọn tí àjọ mú ètò wá lénìí àti èmi gangan fúnra mi la fi ń ṣe ìlọ lórí ètò lénìí pé ẹ ṣeun ṣeun, ẹ kú àmójúbà wa, ẹ kú bí a ti jọ ń ṣe látìgbà tí ètò ti bẹ̀rẹ̀ títí dé ibi tí a ti máa ṣe ní ẹnu wa ní dédé síbí títí ọ̀la tí ń tò máa wá sójú mú màwòrán yín láṣẹ Ọlọ́run Elédùmarè. Orúkọ mi ò yí padà, Balógun Tajudeen Aládé yín náà rèé, ọmọ ọlẹ́dẹ̀mọ̀ pé àrògùn ibi tá ti ń jí lálá ọ̀ṣọ́ tá a ti ń fojoojúmọ́ dàbí egbìn mi àti ń tẹ̀bá kìmí lọ́ọ̀rìn sàpé dúdú lẹ̀gbọ́n pupa làbúrò ó wọlé tẹ̀bá fẹ́ kórè mi wú ẹ pè mí bá lótẹ́ẹ̀kì tíṣẹ̀ láti ń pàdé yín láyọ̀ àtàláfíà.
Èmi àti ká má dòlódì ara wa, ṣùgbọ́n ẹ máa rántí ṣe nǹkan kan, ẹ máa mú mi dáadáa torí pé ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nínú àwùjọ ara wa, nínú àgọ́ ara wa, ṣùgbọ́n ẹ má jẹ́ mi o, ìwọ̀ntúnwọ̀nsí ni ẹ jẹ́ ká fi ṣe. Títí ọ̀la tí màá bá yín pàdé, ire o.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò yìí tẹ́ tún ti gbá wa gbọ́ ètò yìí lónìí. Àlejò wa ti pè wá sí àkíyèsí lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti ìpín ipa tí àwa òbí ní láti kó, ipa àti ìpín tí akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan ní láti kó, bẹ́ẹ̀ ni ipa àti ìpín tí olùkọ́ àti ìjọba ní láti kó. Olórin kan sọ pé ìjọba ń ṣèwọ̀n tí wọ́n lè ṣe. Èmi fẹ́ sọ pé ẹ jẹ́ á wọ àkókò yìí, ìjọba ẹ má ṣe ìwọ̀n tí ẹ lè ṣe, ńṣe ni kẹ́ ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe gangan. Títí di ọ̀la tí a tún máa pàdé lórí ètò yìí, Bímbọ́ Ògúngbèyí náà rèé, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò, ó dàárọ̀.
Bí ìwọ̀ntúnwọ̀nsí ṣe jẹ́ ìwà ọmọlúàbí tí a sì mọ̀ pé gbogbo wa la lẹ́tọ̀ọ́ láti kọ́ ẹ̀kọ́ lọ́nà kan àbí kejì, ibi tó kọ́ dé o lè tẹ̀síwájú, kàn sí àwọn tó lẹ́kọ̀ọ́, kàn sí àwọn tí wọ́n lè gbà mọ̀ràn. Má jẹ́ ẹni tí ó kàn máa fi ìmọ̀ tí ò tó nǹkan pera ẹ̀ ní nǹkan. Ẹ jẹ́ kí a wá ìmọ̀ kún ìmọ̀. Títí ọ̀la tá a tó máa pàdé, inú ayọ̀ àti ìdùnnú tí a fẹ́ fi yín sí òun náà ní ká ti pàdé. Èmi a máa sọ pé ká má dolódì ara wa, ẹ̀yin ò ní kú, èmi náà ò ní kú. Títí ọ̀la ọ̀hún, ó dàbọ̀.
Ó dàárọ̀.
Àlejò wa o.
Wọ́n ṣeun gan-an. Mo rò pé bóyá àwọn Google Talk, Google Meet, mo rò pé ó wà more friendly ju Skype lọ. But bóyá platform tẹ́yìn ń lò tó rọrùn fún ilé tí wọ́n mọ̀ nípa nìyẹn.
Iléeṣẹ́ tí wọ́n
Okay.
Wọ́n fẹ́ gbà wọ́n mọ̀ràn jù
Omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa.
Tí má lẹ́tí máa Bá ṣe fẹ́ ní àgbà wọn ṣe.
Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta.
A lot of
A lot of people ní o mọ bá ṣe lè ẹlòmíì gan ní Skype application náà.
Ìmọ̀ràn ìlera lábala kẹrin. Abala bó ṣe lọ labala tí lámì ìtọ́ ìlú tó ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday.
Behind.
Káàárọ̀
Kì í ṣe pé bóyá àwọn kan ò ṣì ń lo àbí ìsìn UK, a lot of organizations tí Wọ́n ní tí aṣọ ìgbà náà máa ń dá fúngbà.
Káàárọ̀ Oòjíire. Àkànṣe ètò fún gbogbo ènìyàn.